We are not here to dictate to you. A kò fẹ́ bẹ́ẹ̀ ni pé list orúkọ tó wà lọ́wọ́ yẹn, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má submit ẹ̀ fún Mr. Okanbi. I beg.
Why?
Wait now. No be say we dey order you. Just take God beg you. Kì í ṣe pà ń pàṣẹ fún ẹ. Ìwọ fúnra ẹ mọ̀ pé list ọwọ́ ẹ yẹn, tó bá ti lọ submit ẹ fún Mr. Okanbi láì ṣe pé orúkọ wa wà ń bẹ̀, 20 marks ni Mr. Okanbi máa ń fi list ọwọ́ ẹ yẹn kà. Ní ó mọ̀ náà.
Well, Mr. Okanbi counted the number of students before he left the class.
Kunle, Kunle, ah, ah, I'm sure say there is something you fit do for us now to help us. Eh? At least write our name on top that list before you submit.
Bros, I can't do it. It's against my conscience. Okay?
Nǹkan tó ń try láti sọ ni pé kò sí ẹ̀kọ́ kankan tó lè ṣe fún wa.
Sorry.
Ah, go to hell jàre. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló máa fi rẹ̀ pè gan-an? Àdé fẹ́ sọ à ń bẹ̀ ń káàkiri kò yìí. And I see now, na the thing wey I dey talk be this. Before we make this baba our class governor, see wetin dey happen now.
Èmi ni babu.
Abeg, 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 wetin happen?
Ah, Kúnlé, Kúnlé, Kúnlé.
Ṣe, ṣe.
Jẹ́ kí n sáré Mr. Akanbi kájọ máa lọ náà.
Mi ò lè dúró.
Wọ́n sọ pé ó fẹ́ rí mi, nǹkan tó dẹ̀ fẹ́ rí mi fún wa very important.
Actually, wà very very important. But mo rò pé tá a bá parí exam àwọn abẹ́lé.
Àparí exams. Okay, tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn.
Ewu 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 ewu, ṣé mi sọ fún yín pé ọ̀pọ̀ ìmọ̀ lọ submit list ẹ? Ṣé bí mo sọ fún yín, mo ní ẹ jẹ́ ká já list yẹn gbà lọ́wọ́ ẹ. Ẹ kó ìjàgbá ṣé ní kóun ló tún wọlé lọ yẹn? Ṣé ní kóun ló wọlé lọ yẹn?
Mo mọ̀ pé jíjà list tó ń sọ yẹn báyẹn sí báyẹn ò lè work. I feel complicate matters ni now. Tá bá já list yẹn gbà, ó mọ̀ pé expulsion letters wà lájágbà yẹn ni. Ó lè ṣe ronú báyìí.
Ah, damn it. Ẹ wo, wàhálà ńlá eléyìí o. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Ẹ wo, ẹ jẹ́ kí Kúnlé ṣe worst ẹ. Yes, ẹ jẹ́ kó ṣe worst ẹ, but màá jẹ́ kí Kúnlé mọ̀ yìí pé ẹnikẹ́ni tó bá ti lọ́wọ́ sí ìjákulẹ̀ ọmọlàkejì, ẹni lẹ́lẹ́ lòun gangan fúnra rẹ̀.
But this is, I still don't believe he submit the list. Kò lè ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Nǹkan tá a máa ṣe ni kó jẹ́ ká máa rò.
Ẹ ká get out of here. Inú bọ̀bọ̀ yẹn ti ń bí mi seriously.
Bọ̀bọ̀ yìí ti ya wèrè. Ẹ wo, mo ti sọ fún yín, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò ní ìtumọ̀ sí mi o. Nǹkan kan dá mi lójú pé Kúnlé ò lè submit list yẹn fún Mr. Okanbi. Ah, wọn ò bí da, kò ní ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀. Why?
Of course now. Ah, why will he do that to us? Eh? Kúnlé ò lè ever ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ó mú un fúnra ẹ̀ gan mọ̀ pé Mr. Akanbi is a sadist. And Mr. Akanbi kò ní hesitate láti yọ 20 marks nínú score wa. Ẹgbẹ́ gbàgbé ẹ̀.
Kí ló ń ṣe yín guys iná ẹ? Kí ló jẹ́ máa ń fi nǹkan tó yẹ kí wọ́n fi ṣeré tẹ̀ máa fi ń ṣeré? Ẹ jọ, ṣé èní ni gbogbo wa ti mọ Kúnlé ni? Ṣé ayé ṣe mọ̀ pé Kúnlé máa submit list yẹn ni? Ó máa ṣe náà. Tó bá ti lóun máa ṣe nǹkan, máa ṣe á mọ̀ náà.
Wàláì kò lè ṣe. Tó bá máa ṣe ni ó jẹ́ kó ti wá bí látẹ̀kùn. He won't do such. No, no, no.
Ẹ wo, seriously. But tó bá fi lè ṣe nínú ọgbà yìí, á di hellfire fún everything tó múnú ẹ̀dùn nínú ọgbà yìí àti ìta máa fi palẹ̀kùn.
Guy, kò tí ì lè tó yẹn, kò ì lè tó yẹn.
Yejide, you are gonna kill me, I swear. Hello.
Kúnlé, jọ̀wọ́, hold on, ní sùúrù. Kí ni mo sọ tó fún ni? Ṣé question tí mo béèrè ò dáa ni? But seriously, between you and I, a ti mọ̀ pé tá a bá ṣe tán school, ó máa lọ sí abroad láti lọ further education ẹ̀, according to plans táwọn daddy ní fún ẹ. But kí ni plans tí wọ́n ní fún mi?
Sorry, honestly, plans tí mo ní fún ẹ pọ̀ gan-an. What we need to do is ká máa execute ẹ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Yeah. See, To tell you that I love you is an understatement, honestly. And that is why tí mo ṣe insist pé ká serve kó tó di pé mo lọ. I don't know. Okay, if possible, jẹ́ ká ṣe wáyé. Jẹ́ ká introduce ara wa sáwọn parents wa kó tó di pé mo travel. Are you cool with that? Ah, Yejide, mo expect kí inú ẹ dùn sí statement ẹ. Kí lè yé tójú ẹ rí bẹ́ẹ̀?
Kunle, I love you so much and I can't afford to lose you. Mo mọ̀ pé tó bá travel, ibẹ̀ yẹn jìn gan. Ẹ̀rù dẹ̀ ń bà mí, I'm so scared. Kó má lọ tí ọ̀bẹ bọ okùnfẹ́ tó wà láàrin mi àti ẹ̀.
My sweetie sugar baby, come on. Listen, distance can never separate us. It is not possible. Hmm? Èmi fúnra mi, mi ò lè fi ìfẹ́ mi sílẹ̀ fún ìgbà kankan. I can't do without you. I love you so much. Okay? So fọkàn ẹ balẹ̀, kò ní sí wàhálà.
Thank you so much, darling.
You thank you more for loving me, darling. Come on. Thank you.
Thank you.
Thank you, my sugar baby.
I love you so much.
Wa alaye, what's wrong?
Sorry. I'm sorry.
Ìyá ló dé, àmọ́ bínú jàre, wèrè kan ni.
Oh, need láti jẹ́ kẹ́rù bà ẹ́. That's the truth. Nítorí kò sí nǹkan tá a fẹ́ fi rush it. I'm just trying to make you understand the fact that it's just basically working around things and just making sure that we do it the right way. You don't need to be scared of anything now. I'm gonna work. And I'm more serious now. It's gonna work.
Whoa, whoa, fine guy, please, excuse us.
All right, I gotta hook up with you.
Life for life.
Kí ló ń ṣe ẹ́ tó fi mí báyìí?
Oh, ṣé bí mo sọ fún yín?
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà gidi ti wà o. Ṣé mo pé inú ọ́fíìsì Mr. Okanbi ni mo ti ń bọ̀ báyìí? Ṣé mo pé Kúnlé ti submit list yẹn fún Mr. Okanbi? Ṣé ti rí pé nǹkan tí mo sọ fún yín ló padà ṣe yìí? Ẹ mo ní gbogbo wa pátápátá la mọ̀ Kúnlé náà. Ẹ mọ̀ pé nǹkan tó bá lóun máa ṣe, ó máa ṣe ni.
It's a lie.
Ah ah, ó ti submit ẹ̀ náà. Ah, even nígbà tí mo wà nínú ọ́fíìsì Mr. Okanbi, wọn ò tiẹ̀ rí wa bẹ́ẹ̀ tó ṣe kọ́ ọ̀sẹ̀ rárá. Kò rí wa bẹ́ẹ̀ o.
Ah, God, there is fire on the mountain.
God. Jọ, ìgbà wo ni Kúnlé di abaniláyọ̀jẹ́? Ṣé Kúnlé ò mọ̀ pé extra semester mean extra one year ni?
Ó mọ̀, ó kàn mọ̀ọ́mọ̀ fi ṣe kání.
Ìkà fún ta ni? Ìkà fún ta ni? Ọlọ́run ṣèkà fúnra ẹ ni. But a bá Ọlọ́run pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Bí ti báwo?
Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo wa la ní agbára láti ṣe bí Ọlọ́run ni?
Aha. So lọ́rọ̀ kan, òun ti lo agbára ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run lórí wa. Ní ìpinnu ẹ̀ ṣiṣẹ́ lórí wa la ṣe sí nínú record Mr. Ọ̀kànbí. Okay. A lọ ní táwọn.
Rárá, òun láyé. Àlá burúkú lélẹ̀. Hello, Yejide.
Hello? Hello?
Okay. Ibo lo wà tó ń rọra sọ̀rọ̀ báyìí?
Ọlákúnlé, mi ò lè sọ̀rọ̀ níbi tí mo wà yìí, inú library mo wà. Oh, hold on, hold on, mo kí mi ṣáà lè máa pariwo ń bí àwọn èèyàn kàwé ń bí ni now. Jẹ́ kí n excuse ara mi, jẹ́ kí n bọ́ síta. Mo wà ní library ni, mi ò dẹ̀ lè pariwo.
Okay. Mo lálàá kan ni mi ì dẹ̀ like ẹ̀.
Alákẹ̀.
Mo lálàá pé èmi àti ẹ wà níbì kan tó bígbà tó bí ẹ tó bí báyìí. Wàhálà wá ṣẹlẹ̀ ń bẹ̀. Bí èmi àti ẹ ṣe sá pamọ́ nìyẹn. Ibi tá a wá sá sí, àwọn kan wá bù wọ́n mọ́bẹ̀. Ẹ wá bù ẹ̀, àtèmi àtiwọ́, agbára wa ò ká wọn.
Wo alágọ̀. Ọlọ́run jẹ́ kàlà burúkú ṣe láwa lórí o. Gbọ́kùn ẹ kúrò ń bi àlá yẹn. Ah! Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, yé!
Hello? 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 Yejide? Yejide? Hello? Hello? Sorry, darling. But kí ló dé tí wọ́n náà lo toilet tó wà library tó jẹ́ pé ìtọ́ àlọ́ ti lọ tọ̀?
Mi náà mọ̀, mi ò mọ̀ pé ní ti máa ṣẹlẹ̀. Mo kàn rò pé kí n má lo public toilet ni. Mo ṣáà mọ̀ pé toilet library gbogbo èèyàn ló ń lò ó. Torí ẹ̀ ni. Mo wá wò pé kí n lọ síta, kí n lọ tọ̀, kí n má kó infections. Mi mọ̀ pé yàn ń ṣọ́ mi nígbà tí mi ò dẹ̀ ṣe èèyàn.
It's alright, darling. A ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò jọ lè lọ. Tó bá lọ já àwọn agbénipa, ah, nǹkan tá à ń sọ yìí kọ́ làwọn á sọ. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó dọ́dọ̀ wá ṣá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́. Are you feeling much better now, darling?
Mo ti wà okay.
Oh, that's good. Pẹ̀lẹ́ dear.
But baby, do you still love me?
With all my heart, I love you, darling. I really do. Okay?
Thanks, dear.
It's alright.
Ah, but guys, guys, ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí la máa fi jẹ girl yìí.
Okay o. But on a more serious note, girl yẹn, anyway, bàbá yẹn náà ló fuck up, but we need to treat his fuck up to his face.
Seriously.
Ẹ bọ nígbà tí a ti wá fìyà jẹ lédi yẹn, kí ni ká ṣe sí yẹn? A ti fi jẹ, a ti fi jẹ nìyẹn. Ah, ṣé ẹ mọ̀ pé ara ilé ẹ̀ ló jẹ kòkòrò burúkú ni? Òun nìkan lọ́nà fún kọ̀ǹta.
Ah, really? I feel so sad for her.
Oh, so so sad.
Seriously o,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, guys. Ṣé kìí ṣe pé lọ́jọ́ yẹn tẹ́ ń ṣe kíní yẹn fún, ṣé kìí ṣe pé ó rojú yín ṣá?
Ah, ah, rojú kẹ̀? Ibo ló ti fẹ́ rojú tèmi?
Ọlọ́run, na only God save me that day o.
Kai.
Ah, Ọlọ́run ló ní kí n lo condom now.
Kí ló dé? Wetin?
Ah.
If you no use condom ńkọ́?
HIV.
That na the thing wey dey call buy one get one free.
Free of charge.
Ọlọ́run, if I say I see your sister sef now.
Ìwọ ni mo lóyún fún.
And how do you want me to believe that? How do you want me to believe that the bastard in you is not a product that was deposited in you by the rapists? Tell me.
Jọ̀ọ́, náà farabalẹ̀. Honestly, mo ti lóyún fún ẹ kó tó di pé incident tó ṣẹlẹ̀ láàrin èmi àtàwọn boys yẹn happen now.
Hey! Olóyún fún mi kó tó di pé àwọn tó rape ẹ rape. And why did you not tell me?
Actually, I wanted to tell you, but I had to hold on torí mo kò ń ṣe exams lọ́wọ́, mo dẹ̀ fẹ́ kó concentrate.
Good, perfect. Èmi ò lọ́pọlọ náà. Mo ò lọ́pọlọ tí mo lè fi ṣe exams tí bá gbọ́ kóbìnrin lóyún fún mi, right? You pregnant for a man for 2 months and you kept mute. Am I mad? Look, mi ò kí n ṣọ̀dẹ̀. Ó dẹ̀ yé mi dáadáa, right? Ó yé mi gidi gan.
Kúnlé, is that coming from you?
Yes! Yejide, please don't let me lose my temper. Pick your bag and get out.
Do you trust me money?
Mo trust ẹ. Yejide, tó bá jẹ́ yẹn o, mo trust ẹ gan-an, gidi gan. But ìyẹn ti pẹ́. That was then, past tense. Don't touch me! Pick it up. Pick it up! Get out!
But mo fẹ́. Oh my God. Ṣó yẹ kí Ọlákúnlé máa doubt mi ṣá? Tó dẹ̀ mọ̀ pé mi ò sí lára àwọn ọmọ oníranú oníṣekúṣe tó máa ń fò káàkiri mú oríṣiríṣi ọkùnrin. I'm a decent girl, for crying out loud. Tí ó bá ṣe nǹkan tó dé tó ní ká wá wò ó. Àbí ṣé mi ni mo rape ara mi ni? Kúnlé tó rape mi, òun ni mo ti lóyún yìí. Ah, mi ò ṣáà kì í ṣe baby. Ṣé mi wà ní mi tí mo lóyún fún ni? But mo ti pé aago ẹ̀ títí, kò gbé call mi mọ́, ṣe ló ń reject ẹ̀. Ah, mo dẹ̀ wá lọlé, kò jẹ́ kán jẹ́ kí n wọlé, ó sọ fún kó òun ò fẹ́ rí mi. I think I have to try my luck once more. Bóyá kí n lọ hang around síbi class ẹ̀ kí n tiẹ̀ rí for the very last time. Ìwọ náà máa ṣàánú mi o. Hey. Mo ti wá sílé ẹ̀ on several occasions, but àwọn gate man yẹn, wọn ò jẹ́ kí n wọlé. Wọ́n ló ti warn àwọn pé wọn ò gbúdọ̀ allow me.
Yeah, mo forúkọ ẹlẹ́lẹ́nu gẹ́gẹ́ pé ó gbọ́dọ̀ wọnú ilé yẹn mọ́.
But mo tún ti pè ẹ́ now, ó gbé calls mi. Try to hear me out, please.
Ẹ mo ní kí ló fẹ́ bá mi sọ? There is nothing you want to talk to me about.
Actually, mo ti ṣe findings lórí incident tó sọ pé ó ṣẹlẹ̀ pé wọ́n rape mi yẹn.
Tí mo accuse ẹ fún àbí tí wọ́n ṣe fún ẹ? Fault ta ni?
Ṣùgbọ́n àwọn boys yẹn, coursemate ẹni wọ́n. In fact, ìwọ àti wọn lẹ ní problem. Iye ṣẹ́ẹ̀dẹ̀ ni mò ń jẹ, ó dẹ̀ jẹ́ ká sort it out jọ now.
Iye ẹṣẹ́ tèmi mi jẹ, cosmate mi ni wọ́n.
Exactly.
Well, nǹkan tí mò ń bá ẹ sọ ni wípé, look, tell me something. Báwo ni ó ṣe possible kó lóyún fún ọkùnrin kan for good 2 months kó dẹ̀ má sọ fún? Ah, ah, not until ìgbà tí incident yẹn ṣẹlẹ̀. Do you think I'm a fool?
I was just trying to protect you, like mo fẹ́ kó.
Hello, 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 please. Mo kì í ṣe wèrè. Ó wà advisable tó bá ti pàdé mi nínú compound yìí, máa lọ tiẹ̀, kébì náà máa lọ tèmi, kó má bàa fẹ́ embarrassment. Shut up.
Mi lórí ìlú náà. So possible ṣá kóbìnrin wà nù oyún oṣù kan àtàbọ̀, kọkùnrin mẹ́ta wá fi tipátipá bá lò pọ̀, kóyún yẹn má bàjẹ́? Tó bá ti wá rí bẹ́ẹ̀, àwọn dókítà tó bá fọnú ẹ̀, wọ́n ti fọ gbogbo ẹ̀ kú. Àwọn dókítà gan á mọ̀ náà. Oh, I'm not a dunce now. So how does she want me to believe her? Mi ò jẹ̀bi, man, but possible. Mi ò ṣe dunce now, mo kàwé now. Ah. But possible. It's not possible. Ah. Ibi tó yún wà, nǹkan wá forcefully wọbẹ̀, nǹkan mẹ́ta. Àbájẹ́ mẹ́rin á fọ́ dànù. Oyún early stage. Not mo rán náà, á bàjẹ́ mẹ́rin. Á ti bàjẹ́ mẹ́rin. Èmi ló fẹ́ máa lo kíní fún. Mo kọ́ gbé gbogbo yẹn tì mẹ́. Orí mẹ́ta. Kúnlé má rí èròjà oyún ti bàjẹ́ tipẹ́. Tipẹ́. Ah. I Grace. No, no Grace.
Ọmọ mi, mo rí làálàá àti kókó rẹ̀. Tí èèyàn bá sì ṣubú, kò ní dìde o. Mo fẹ́ fi àkókò yìí sọ fún ọ wípé oyún tó wà ní inú rẹ̀, o ò gbọ́dọ̀ ṣẹ́ o. Tí o bá dán wò, kó má bàa kíkà àbámọ̀ bọ̀nù. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Anisha, irú àlá wo rèé? Hello? Hello, Stephanie? Ah. Ọ̀rẹ́ mi jọ̀ọ́, mi ní lè ṣẹ́yún yẹn mọ́ lọ́la. Rárá, kò sí nǹkan kan tí bá rí màá máa ṣàlàyé fún ẹ. Ọ̀rẹ́ mi jọ̀ọ́, má worry, má máa ṣàlàyé fún ẹ tí n bá rí ẹ. Mi fẹ́ ṣẹ́yún yẹn mọ́. O ṣé. O ṣé ọ̀rẹ́ mi. Rán àlá wo rèé?
Say me say yeah. Oh girl, oh yeah, oh yeah. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking on the phone. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up.
Èyí tó wà ń bẹ̀ jù lọ, diamond ló wà ń bẹ̀.
I still can't tell it.
Yíyá èmi nìkan náà lèmi náà sọ. Ṣé ìyá ẹ̀ ló fẹ́ gbé?
Gwamu boshari n'elu ụwa, nne m gwa m boshari.
Ẹ́ lọ bá àbúrò ẹ̀ báyìí.
Ọ̀rẹ́ náà ti pọ̀ jù ara àwọn ìyá ẹ̀ lè àbá wọn ta.
Ó tiẹ̀ lẹ́bi ẹ̀ ṣọ́fẹ́ kú ọba o. Ọ̀rọ̀ lókè sún síwájú mẹ́.
Everything you do is alright. So long as you go be my wife. Everything you do is alright. True love will never part for life.
Nwata n'isi m, aga m alụ gị kene ma nnukwu mmadụ. Ebe ọ bụla ị na-aga kopi mụ na gabebi bikola femu. Biko mapụ mmanụ, biko tachi mamu, biko jide maka baby, baby, baby,
Everything you do is alright. So long as you go be my wife. Everything you do is alright. True love will never part for life. On your name. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still can't tell it. Tell it. The what my heart keeps yearning for.
Gwamu boshari n'elu ụwa, nne m gwa m boshari. Gwamu boshari wowowo, nne m gwa m boshari.
Everything you do is alright. So long as you go be my wife. Everything you do is alright. True love will never part for life.
Gwamu boshari n'elu ụwa, nne m gwa m boshari. Gwamu boshari wowowo, nne m gwa m boshari.
Everything you do is alright. So long as you go be my wife. Everything you do is alright. True love will never part for life.
Nwata n'isi m, aga m alụ gị kene ma nnukwu mmadụ. Ebe ọ bụla ị na-aga kopi mụ na gabebi bikola femu. Biko mapụ mmanụ, biko tachi mamu, biko
Tí wọ́n máa kiri.
Àwa jù yẹn lọ.
jide maka baby, baby, baby.
Oh, really?
Everything you do is alright.
Eh,
So long as you go be my wife.
20,000 naira.
Everything you do is alright. True love will never on your name. It's funny, the whole world's on me, but I can't give up.
Nǹkan tó sọ ni pé ó kéré sá.
My love is calling. Phenomenally, I still can't.
Oh, èmi tí mo fẹ́ máa fún bá wa ṣeré.
Keep yearning for.
Nǹkan tẹ́lẹ̀ lè máa fún wa. Àwọn kan máa ṣe òun máa jẹ́ kí.
Gwamu boshari
Bye.
Everything you do is alright.
Bye.
So long as you go be my wife. Everything you do is alright. True love will never part for life.
Gwamu boshari n'elu ụwa, nne m gwa m boshari. Gwamu boshari nne m gwa m
Bàtà.
Nwata misi mo, aga m alụ gị kene ma nnukwu mmadụ. Ebe ọ bụla ị na-aga kopi mụ na baby bikola femi o. Biko mapụ m, biko tọchị ma mụ o. Biko jide maka o. Baby, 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 bịa
Everything you do is alright, alright. So long as you come running. It's funny, the whole world to me, but I can't give up. My love is calling. Phenomenally, I still can't tell you. You're the one my heart is yearning for.
Èmi ò níbi tẹ́mi ń lọ.
Ibi tí wọ́n lọ tiẹ̀, á jẹ́ pé ibi tí máa ń lọ, ìwọ náà ń lọ yẹn.
Kò sí pè náà.
Everything you do is alright.
Kò sí pè.
So long as you go be my wife. Everything you do
Ìṣá náà ló bá dé. Bọ̀ bí mo ṣe wà yìí, kó network lè pay as you.
Network, pay as you. Ẹ má wọrí, má sùn. Ó yá, wọlé, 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 wọlé.
It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still can't tell you. You're the one my heart keeps yearning for.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari wo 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 nne m, gwamu boshari o.
Everything you do.
Baby.
How far now?
About trouble. I will see you next time.
Yeah.
Ṣọ̀pọ̀ ẹ̀jọ̀ rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló mọ tí òun láàánú mi sí báyìí?
Mo ń wá wallet tí mo fi síbi. I mean, ibi tí mo fi sí rè náà, àbí?
Ọ̀gbẹ́ni, àbí kíni?
Ibi tí mo fi wallet mi sí rè. Àìwọ nìkan dẹ̀ ló wà níbi pẹ̀lú mi àṣà.
Ah, jọ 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 jọ. Ah, ọ̀gá Adé farabuku background. Má Fèmí ní gbogbo nonsense. Ṣó yẹ ń sìn? Bàtà já méjìlá wà nù yàrá kọ́.
Aṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yẹn. A níbi tí mo fi wallet mi sí rè náà. Kò jẹ́ wallet mi sí
A ní mo gbàgbé òṣì, kí ló ṣe lè? Ah, mo gbáyé wá bẹ́ẹ̀, ó káyé jẹ, ó káyé mu, owó gbogbo díndọ̀ndì. Kò sí lè tó gbádùn tán. Mo tún fọ́ lọ́gá àti tọ́ mo jókòó lé ẹ lórí. Ó lé téńté lórí ayé. Ó wá fẹ́ fáyé lówó sọ̀rọ̀ lọ́n ti pẹ̀pẹ̀. Má fẹ́ mi lọ sí o, gbàgbé. Ah, kò sáyé wèrè o. Kò sẹ́rẹ́ mọ́ kò fẹ́ lọ́wọ́ dọ́ mi ni. Fẹ́ mi lọ́wọ́ mi jọ.
Aṣọ́rọ̀ ló sọ lẹ́nu. Ẹ ṣọ́rọ̀ nìyẹn. A níbi tí mo fi wallet sí rè wá jíjẹ́ tẹ̀ kọ́kọ́ ní wallet.
Ní kí n jọ lọ́jà. Má fún mi lọ sí. Ó fẹ́ fi nǹkan mi jì í. Kí ló ṣe ẹ́? Fẹ́mi lọ́wọ́ mi jà.
Abeg, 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 abeg.
Ní kí ni? Fẹ́mi lọ́wọ́ mi, gbogbo eré mo ṣe fún ẹ. Jọ tó yọ ọjọ́ láìpẹ́ tí ó rà sọ nínú ẹ̀. Mo lọ ń dọ̀ ọ́. Mélòó la rẹ̀? Àbí kí n tún sáàpù ẹ̀ olóòfù. Àṣewèrè tó ti ẹ̀ ní ìgbẹ́ náà ló ń jàgàjàgà òṣì. Lọ ń dọ̀ ọ́. O àwọn aṣerú ẹ̀ mọ́ o. Kò ṣeré Moscow. Àbóyá òye. Ìwé ló ṣì. Èyí ò yẹ kí ìlú ṣe lọ́ ṣe lọ́ láàyè. Olóòfù.
Ṣé mo wá ṣe oúnjẹ báyìí? Mo lè ti sọ dé.
Yéjídé, látìgbà tí mo ti gbé wọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ lánàá ni mo ti ń wo sàkún ọ̀rọ̀ ẹ pé ọmọ tí wọ́n bí nílé rẹ̀ ni ẹ́. Pẹ̀lú àwọn ìṣòro gbogbo tó wá ṣàlàyé fún mi yẹn, ìyẹn ò yẹ kó sọ ẹ́ dọ́mọ etí kọ́tà. Wò mí, jókòó. Yéjídé, Ǹjẹ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí èmi ẹjọ́ ń sọ yìí, ṣó o lè ṣe ìlérí fún mi wípé o ò ní padà sẹ́nu iṣẹ́ yẹn mọ́?
Sir, ìyẹn máa le díẹ̀ torí pé tí n bá fi iṣẹ́ yẹn sílẹ̀, kò sí nǹkan tí màá máa jẹ.
Èmi tẹ̀mí ń bẹ́ ẹ sọ̀rọ̀, ó ní tí mo rí, ó dẹ̀ ní tí mo rò. Ó yẹ kó o bi mí léèrè ni wípé ọ̀nà wo lẹ máa gbà ràn mí lọ́wọ́.
Ó dáa sir, ọ̀nà wo lẹ máa gbà ràn mí lọ́wọ́?
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí èmi ẹjọ́ ń sọ látànà, mo rí pé o kàwé.
Bẹ́ẹ̀ ni sir, mo kàwé, HND holder ni mí.
Ṣé o lè máa máléjì lọ́dọ̀ mi bí títí tá a fi rí ọ̀nà míì fún ẹ tó gbé fẹ́ jẹ́lé mi?
Oh, I really appreciate it, sir.
Ṣùgbọ́n wàá ṣèlérí fún mi pé ò ní padà sẹ́nu iṣẹ́ yẹn mọ́.
Láti wákàtí àtọ̀wọ̀ yìí tí mò ń ṣèlérí fún yín pé tí ẹ bá ti fún mi níṣẹ́ yẹn, mi ò ní ever ní kankan bá wọn ṣe pọ̀ níbi tí wọ́n máa ń dúró sí yẹn mọ́.
Èmi náà dẹ̀ wá gbogbo ọ̀nà láti ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni sir.
Gbogbo ọ̀nà tó fi máa jẹ́ èèyàn láyé ẹ̀, èmi náà máa bẹ̀ wá.
Àmín, àmín. Ẹ ṣé sir. Ẹ ṣé gan ni sir. I really appreciate it, sir. God bless you, sir.
Wá. Èló ló wà níbí? Mo ní change mi ò pé. Kí ló máa ń ṣe wọ gẹ́ yìí ná tó máa ń hold change customer lọ́wọ́ ní gbogbo ìgbà?
Ta ló ń hold change yín? Iye tó yẹ kẹ́ gbà kọ́ ni mo kó fún yín ni.
620 ló yẹ kó fún mi now. This is 420. Ibo ni ₦200 change mi tó kù wà?
Ṣẹ́yìn ti gbàgbé pé ẹ jẹ mí ní ìgò bọ́tù ẹyọ kan ni?
Nígbà wo nìyẹn?
Ẹ ti gbàgbé ńgbà tẹ́ ní kí n fún yín ní ìgò ẹyọ kan lánàá, ₦200. Mo dẹ̀ fún yín ní 420, mo yọ ₦200 owó mi bẹ̀ nínú 620. Èló ló wá yẹ kí n kó fún yín?
Orí mi ò pé àbí? Àná tí mò ń lọlé, Joe ló fún mi ní change mi tó kù. Kí n tó la ojú mi tí mo dì í.
Ẹ dúró náà, ṣé mo wá ń parọ́ ni? Ṣé mo ń parọ́ ni? Èló ni change yín tí mo fẹ́ dì mọ́wọ́? Ṣé mo ń parọ́ ni?
Shut up, jọ.
Ẹ gbà mí o.
Ó lè.
Èmi.
Ẹ dákun, ta ló gba wèrè yìí síbí báyìí ná?
Ta ni wèrè lórí èlò? Èló ni 200 naira?
Ó ti tó ẹbẹ yẹn, hold on. Ẹ má bínú sá o.
Jọ̀ọ́ jàre àbúrò.
Ẹ má bínú. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n wá síbí báyìí lánàá, wọ́n béèrè ìgò bí ẹyọ kan, mo dẹ̀ fún wọn, wọ́n náà máa fún mi lówó tó bá dilé nígbà tán lọlé lánàá. Wọ́n dẹ̀ dé bí báyìí sìn, ó yẹ kán gba change 620, mo dẹ̀ fún wọn ní 420, mo yọ ₦200 mi. Wọ́n dẹ̀ wá ń pariwo, wọ́n rànjú. Ẹjọ́ kí ni mo fi jẹ̀bi?
Ó jẹ̀bi nítorí pé o ò ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ó dẹ̀ mọ̀ pé customer is always right. Ẹ má bínú sáà jàre.
Ó ṣe jàre àbúrò.
Yes, lóòótọ́ ni nígbà tẹ́ ẹ̀ ń lọ lánàá, ó ṣojú mi nígbà tẹ́ ẹ ní kó fún yín ní go ẹyọ kan sí pé fẹ́ mú lọlé. Ẹ ẹ̀ dẹ̀ rántí fún lówó.
Ẹ dẹ̀ sure pé mo ra ọtí lọ́wọ́ ẹ̀ lánàá?
Ah, bẹ́ẹ̀ ni sà, mo sure.
Ó dáa o. So o dẹ̀ ti wá yọ ₦200 ẹ báyìí.
Ẹ ṣé, mo ti yọ change yín tó kù ni mo kó lé yín lọ́wọ́.
Ó ti tó ẹ kó wọ́n lọ jàre.
Oníranú òṣì ọmọ burúkú.
Ẹ má bínú sà.
Ah, no problem jàre. Ó kàn jẹ́ pé àwọn ọmọ tẹ máa ń gbà síṣẹ́ this time around, wọn ò ṣe gbójú bọ̀rọ̀ fún. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn sanwó lẹ́ẹ̀mejì.
Ó yé mi, kò yé òun ni. Ẹ má bínú, ṣùgbọ́n ẹ ṣì máa débí o.
Ah, tàìní dé bí ẹ̀wẹ̀. Ẹ bá mi sọ fún kó fún mi ní ìgò mẹ́rin sí.
Mẹ́rin?
Bẹ́ẹ̀ni.
Ok. Oya oya, wá fún wọn nígò mẹ́rin. Ètò òtútù dára ni kò bá mi yọ fún wọn.
Ojú mi ò lè tàn mí jẹ náà. Yéjídé.
Ayọ̀ bá mi ṣó dẹrù.
Ojú mi ò lè tàn mí jẹ náà.
So gbogbo orí láì gba tíkẹ́ẹ̀tì.
Wá, ń bò ló lọ?
Mo ń lọ sí side express yẹn ni.
Ọ̀nà ọbẹ̀ náà mo lọ. Wọlé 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 wọlé.
Ó ṣe ìjà rẹ̀.
Jálọ jálọ jálọ.
Báwo ni?
Ojú ẹ̀ rè.
Ẹbí rẹ̀ jẹ́ ọ̀gá.
Ó ti pẹ́ o. Ó dàbí pé junction yìí ló ti fẹ́ bọ́lẹ̀.
Exactly, mo kàn máa cross express ni, mo dẹ̀ máa wọ mọ́tò lé ni.
Ẹ wá, class rep wa yẹn ń kọ́?
Class rep, class rep.
Boyfriend ẹ school yẹn.
Ah, ah, okay. Yeah, he's fine.
Wá, ṣé ṣe ń fẹ́ra yín?
Oh, not at all. In fact, mo ti fojú mi kàn ń sìn, ó ti over 2 years.
Really?
Yeah.
Ó ga ọ. So ẹ fẹ́ra yín mọ́? Èmi náà gbọ́ pé ó travel out nígbà kan náà.
Exactly, ó travel ní bá ṣe parí service by immediately ló travel out.
Okay.
Nǹkan tí mi ṣe like long term relationship ni èèyàn lè máa end up láti fẹ́ra èèyàn kan pẹ́pẹ́pẹ́pẹ́.
Ó máa ń ṣẹlẹ̀.
Ọ̀gá o. Ẹ wá, níbo ló ti wá ṣiṣẹ́ sìn?
Ah, Ayọ̀ bá mi wò fọ̀rọ̀ ṣẹ́ sílẹ̀. Jẹ́ kí n tètè máa lọ, but fún mi ní káàdì, jẹ́ kí n fún ẹ ní call now.
Ó dàgbà. Fún mi nọ́mbà ẹ̀ máa rẹ̀.
Oh, all right. Gbà. O lè call me later.
Torí kó jẹ́ kí n mọ iye tó wọlé àti eléyìí tó jáde, torí àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ yìí, wọ́n mọ̀ fi tiwọn kó bá tiẹ̀.
Àwọn ọ̀nà ń kó bára wọn o.
Wọ́n gbóná jù ẹ̀. Babs.
Ẹ yàn mi, ìyàwó mi o.
Báwo?
Daddy, mo sọ pé ká máa pè mí ìyàwó yín mọ́. Ṣé fẹ́ káwọn ọmọ mi bá mi jà ni?
Mọ́ mi ẹ̀ o, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí ní tẹ́nìkan lè fi ẹ ṣe.
Ẹ òótọ́ ni, wọ́n pè é ìyàwó ẹ mọ́.
Daddy, kí ni kí n fún yín?
As usual now.
Okay, sir. I'll be right back.
Oníyẹ̀yẹ́ èèyàn ni ẹ.
Kí ló rí?
O ò ní jẹ tó dẹ̀ ní jẹ́ kẹ́tù ó jẹ.
Ṣé o tí ka ẹtù mọ́ mi lẹ́nu rí?
Mo mẹ́rin
Pé
ìwọ kò ṣe kò jókòó lúrè ó ṣe.
àṣẹ gbọ́. Ìwọ náà rí pé ọmọ yẹn ká yọ tẹ̀fẹ̀ kú ọmọ tó dá ó rí jẹ́.
Owó àwọn èjì èyí.
Èmi ni o.
Ẹ káàsán.
Ńlẹ̀ pẹ̀lẹ́.
Yes, sir. Yes, sir.
Dúró, mo débi lálẹ́ àná o tí ì wọlé, kí ló dé tí wọ́n máa ń rìn báyìí náà? Ah, tọ́jú pé yọ̀bá tó bí aago 1, aago 12, aago 11 òru ò ní wọlé. Ah, wọ́n ń jàgùnmọ̀ kan èrè ìdí ọ̀sán, ẹni abíire kan kì í rìn òru. Kí ló dé? Kí ló dé?
Ẹ má bínú sá. Níṣọ́ iṣẹ́ mi ló fà á. Ẹ wò tílé ò bá ṣú, ọjà wa ò kì í yá.
Ń tán ọ náà nù, kò sí ìgbà tí gbogbo ẹ̀ ò ní tán. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, owó tó ọ̀sán nù lé gan-an ó ti díù lóṣù yìí náà lọ parí. Àmọ́ ń fọ lóṣù kan sí i, ọba ti lóṣù yìí parí kọ́ ọmọ kó lọ kọ́ wá bí tọ́ mọ́ gbé.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ tí yín náà máa pàdé aláàánú. Ṣó máa dákẹ́ lé mi jáde ń sìn kí n máa wá wọ̀sùn káàkiri bí ewúrẹ́? Ẹ jọ̀ọ́.
Ọjọ́ fàdúrà lẹ̀ àga afárá tèmi tí kò kí odò náà káfáyọ́ tó já wọ́n ṣàdúrà kan yẹ̀yẹ́ kankan fún mi. Ìwọ ni kò mójútó ara rẹ. Kò sì gbàlá bá fi gbogbo ẹnu gbọ́ sọ̀rọ̀ nǹkan tó kọ́rọ̀ tó yí ọ. Kí ló dé? Ọ̀rọ̀ eyé wọ̀ bọ̀rọ̀ ni èyí ti jẹ́.
Bí báwo?
Ṣé ń tẹ̀ máa ṣe experimental kọ́rọ̀ mi ó tó yí ọ ni? N bá ti lè jù sí ọ tí wọn náà sì hàn àbùsẹ̀bùsẹ̀ ẹnu kọ́ máa gbé lọ́ni, kò sẹ́ni kankan tí ó dọ̀ láàmú. Kódà bá máa wọlé lóru dédé ara mi ni gbogbo ọkàn máa róòrùn lọ bẹ́ẹ̀, àwọn èèyàn sì ní mọ bí ṣe ń lọ sí.
Ṣọ́rọ̀ nìyẹn.
Ní kíni? Ọmọ wọlé lọ. Ọmọ ìsìnkú. Kí mi ọmọ lọ. Nígbà tí ọwọ́ náà lọ o. Ọwọ́ náà lọ o. Ọ lọ ni o, ọ̀rọ̀ ọ lọ ni o, wọ́n sọ pé ọbẹ̀ mi mọ́ o. Ọ lọ ni o, wáyé pé bó ṣe máa ṣe nù o. Ọ̀fẹ́ máa fọ́n kiri báńkì. Ọ lọ ni o, owó ẹ ti dí o. Pàtì mo sọ fún ọ bá padà wá, ń jà gègé ń darúgbó fọ́ gidi ó ká. Kébé kò lẹ́nu ọ̀nà, ìwọ náà kú ọ̀nà òlé. Ó ti lọ, kí ní sàbà ó ti lọ.
Ọ̀rọ̀ mi ló fi rẹ́rìn.
Ṣé kò tẹ́rìn?
Má ṣe o. Ibi tí tẹ́nìkan ti ń sọ wípé eyín tòun pọ̀, ẹnìkan ò tiẹ̀ rí rárá. Ẹ̀yin ọ̀rẹ́, tí kì í bá ṣe wípé mo nífẹ̀ẹ́ ọmọ yìí, mi máa ní máa tẹnu mọ́ ohun tí mò ń tẹnu mọ́. Tí o bá rò béèrè ni mò ń ṣe lórí ọ̀rọ̀ yìí, o get me o. Mo fẹ́ ọmọ yìí ni, ó wù mí gidi gan ni. Tí n bá dẹ̀ fẹ́ mi ní máa tẹnu mọ́ fún ẹ.
Ṣé o serious sá?
Oh my God, irú ìbéèrè wo nìyẹn? Tó bá ní orúkọ mi tá a máa fún tó ju seriousness lọ, ìyẹn ni àbálò. Mo serious gidi ni, mo fẹ́ fẹ́ ni. And tí n bá dẹ̀ ní kí n continue láti máa bá ọmọ ìsọ̀rọ̀ fúnra mi, ó sì máa rò pé àwàdà tí mò ń bá òun ṣe náà ni mo yín ṣe. Kò dẹ̀ ní mọ̀ pé ṣeré lóòótọ́ lèmi wà.
Babalọ́lá.
Ọ̀rẹ́.
Babs, mo mọ ẹjú yẹn lọ. O rò pé mo fi ẹrẹ́ nìkan lásán ni. So serious sir.
Ṣé condition mi tí mo wà yìí náà ló fẹ́ kí n bá lọ́jọ́ alẹ́ pátápátá?
That's right. Inú mi dùn.
Ẹ wo, jẹ́ kí n ṣàlàyé kankan fún ẹ. Mo ti ṣọ́ ọmọ yìí lójú níwá lẹ́yìn. Ọkàn mi yàn ni. Tọkàntọkàn ni mo fi fẹ́ràn ẹ̀.
Ó dáa, máa dá sí i. Torí ìṣe tí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí ń sìn, ó dàbí ẹni pé alágbẹ̀dẹ ti ń lu irin lójú kan náà jù sìn, ó fẹ́ mú kinní kan jáde ńbẹ̀.
Mo tiẹ̀ ti ready láti mú nǹkan gidi jáde. Máa dẹ̀ tọ́jú ẹ̀. Ṣé o ti bá tọ́jú ọmọ ìtàn? Ẹ́ inú wọ pàápàá máa dùn torí a máa tọ́ka sí ẹ pé ọ̀dọ̀ ọ̀gá mi tí mo ti ṣoríire, ọ̀dọ̀ ọ̀gá mi tí mo ti ṣoríire rè.
Máa bẹ́ẹ̀ sọ, máa dá sí i. Ẹ̀ẹ́n tá a bá wá ń kọ́, gbéwé yẹn jáde.
Ìwé wo?
Ọ̀rọ̀ business la bá wà.
Ó wà máa gbé òṣè kọ́kọ́ sọ̀rọ̀ ọmọ ìtàn náà kí n tó gbé wé o.
Ooo, mo ní màá dá sí i, màá sọ. Yéjídé, kí ló ṣe ẹ́? O tún ti ń ronú.
Rárá.
O má fi ronú ṣe rẹ léṣe. O tún ń sun ẹkún. O mọ̀ pé tẹ́dà bá wà tó ń gbé ìṣòro ẹ̀ síwájú, a máa wo ìṣòro yẹn sáà ni tó bá ti ń jí, ìyẹn ló máa máa wò. Léyìí tó yẹ kó gbé ìṣòro sẹ́yìn kó lè wo nǹkan tuntun níwájú. Tó bá ní tiẹ̀ le, tó bá rí tẹlòmíì, wàá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kí ló ṣe ẹ́ tí ò sẹ́nìkan rí? Má sunkún mọ́ o gbọ́n sìn.
Mo ti gbọ́ sà.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń wò bí aláìníṣòro yẹn, tó bá túlé wọn délẹ̀, tó túlé wọn wò, wàá rí i pé ṣòro tiwọn gan-an ó ju tiẹ̀ lọ. O gbọ́, o máa dunnú, ọ̀rọ̀ ẹ yé mi jù ẹ lọ. Tújú ká o gbọ́,
Mo ti gbọ́ sà.
tó bá less busy kó bá mi lọ́fíìsì.
Yes sir. Yes sir.
Ayé yín bàjẹ́. Ẹ ẹ̀yin lè fẹ́ bọ̀rọ̀ àti kí ló lóde.
Mi mọ̀ kí bí mo wà ní inú ọ̀nà mọ́ traffic bí náà ni.
Ẹ fi faṣọ bójú.
Ọ̀rọ̀ yín yé mi. Ó yẹ ìdàgbàsókè. Ẹ dàgbàsókè, ẹ dàgbàsókè.
Ẹ àti àyílé jíde ẹ jọ. Kí ni ìdájọ́ tẹ fẹ́ ká ṣe fún bàbá yìí?
Ẹ wo ìdájọ́ kíni ìwọ náà sọ lẹ́nu yìí? Bàbá bàbá, kí lè lọ́wọ́ mi?
Àmọ́
Àmọ́ kí ló wà lọ́wọ́ tiẹ̀?
cutleries.
Cutleries. Ayé yín ta. Bàbá, tẹ́ bá ṣe bí wèrèwèrè máa ṣe yín. Bẹ́ẹ̀ ṣe máa ń bà láwọn obìnrin tètè nínú ilé nìyẹn àbí? Àfàìmọ̀ nǹkan kẹ́ má ti dọ̀dọ̀ ìyàwó mi.
Ìyàwó di ẹsẹ̀ bímọ ni èmi dọ́dọ̀ àwọn abiyamọ.
Ó sì bímọ ni.
Bàbá, bàbá, láàrin àwa méjèèjì, à ń fi àkókò ìsọ fún yín pé ṣẹ́rí síta Jídé tẹ̀ ń wò yìí, wọ́n á lo ọdún 5, I mean 5 years nínú ilé wọn ò ní sọ kọ́bọ̀. Kí ló ń yẹnu? Ń fi kíní kú, ń fi wúkọ ẹnu yín dànù.
Ibẹ̀ lè gbé yín lórí sílẹ̀.
Ọdún 5.
Ó kéde àbò pọ̀ já fọdún 2 sígbà náà.
Ọdún 7. Ṣé wọ́n lọ gbẹ́ foundation lé ni? Àbí wọ́n bá ń gbẹ́ ọ̀tọ̀ bá ń gbẹ́ sọ́kàwé? Ẹja máa ṣe sùúrù fúnra wọn, ọdún 7 pọ̀, kí ló dé? Ẹ ò bẹ́ẹ̀ bá pa bẹ́ẹ̀ fẹ́ kẹ́ pa mí kí n gbogbo ẹ̀fẹ̀ kẹ́ ọmọ ní òjòògùn mi tẹ́tẹ́lẹ̀ náà.
Ní òjògùn yín.
Ẹ ìwọ ni
Ẹ wá rè kú.
Ẹ wá lọ kú, ẹ wá lọ kú, ẹ wá lọ.
Ẹgbẹ́ wọn bọ́ta, ẹ mọ́ta ní ọ̀dọ́ mi o, ẹgbẹ́ bàbá yìí bọ́ta o, ẹgbẹ́ bọ́ta.
Mo ti láyọ̀. Mo ti láyọ̀.
Àǹtí.
Ṣé o okay? Mo wà pa. Báwo ni? Mo fẹ́ sọ fún ẹ pé mò ń jáde ńsìn, kó dẹ̀ mójútó bẹ̀yẹn, ṣó ti gbọ́?
Ẹ ṣe ti sọ fún bàbá Jíhùn?
Ah, wọ́n wà aware because àwọn náà ló rán mi lọ bí tí mò ń lọ.
Ok. Ẹ ṣé kí n kúkú má ṣe account fún wọn gbà yẹn?
Ṣàkáùnt fún wọn, make sure pé o kó gbogbo owó yẹn fún wọn àti ìwé.
Ẹ àbí kémi kúkú máa kó ìwé àtowó lọlé, tó bá dẹ̀ dọ̀là máa fún yín l'explanation.
Káàrí ọlọ́gbọ́n àríkèrèkè, tó bá di ọ̀la máa cross check fúnra mi, but make sure pé o ṣàkáùnt fún wọn, kó dẹ̀ kówó yẹn fún wọn, ṣé ti gbọ́?
Ó dàbọ̀ o.
Cheers. Aha. Mo mọ̀ wípé wíwá tó wá sọ́dọ̀ mi lénìí, definitely dídùn báyìí ni ọsàn máa so fún mi nírọ̀lẹ́ yìí. Ó dá mi lójú pé ọ̀rẹ́ mi jíṣẹ́ fún ẹ lẹ́kùnrẹ́rẹ́ and gbogbo ohun tí mo sọ fún ẹ yẹn through ọ̀rẹ́ mi, mo mìíràn ẹ ni o, mi ò fi ṣeré, mi ò fi ṣeré. Kó má bàa dàbí báyìí rè, òun ló jẹ́ kí n rán ọ̀rẹ́ mi.
Actually, ọ̀rẹ́ yín ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún mi. Ṣẹ́ẹ̀dẹ̀ rí bọ́n ṣe wà yẹn, wọ́n tóbi lọ́wọ́ mi gan, mi ò lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu nítorí pé nígbà tí ojú ń pọ́n igún mi, àwòdì wọn bá mi rà ń bẹ̀. Látìgbà tí mo dẹ̀ ti dọ́dọ̀ wọn, bí bàbá sọ́mọ náà ṣe mú mi. Àmọ́ àwọn Yorùbá máa ń sọ wípé ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n.
Ah, ọmọ àgbà ni ẹ, àdàbà ń pè gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé kúkú gbọ́, ó kàn mọ́mọ́ ń tiri ni. Èmi ló ní kàndí ọ̀rọ̀ yìí, ọ̀ sì gbọ́ pọ̀n lẹ́nu mi. Ẹ̀yin ojúlówó ọ̀rọ̀ ni ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ sọ yìí. Ríran tí mo rán ọ̀rẹ́ mi kì í ṣe tó jó o, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ wípé tó bá jẹ́ mi ni mo sọ fún ẹ, kó má ka ọ̀rọ̀ mi kún, kó jọ àbí eré ni bàbá yìí ń ṣe ni àbí nǹkan kan ló jẹ́ rán ọ̀gá ẹ̀ wípé tó bá gbọ́ lẹ́nu ẹ̀ wàá mọ̀ pé ah, serious business ni issue tó wà nílẹ̀ yìí. I am in love with you.
Ó dáa, kò sí wàhálà. Àmọ́ ṣé mo lè béèrè ìbéèrè méjì péré lọ́wọ́ yín?
Ah, kódà kó jẹ́ ìbéèrè 10, máa dáhùn gbogbo ẹ̀.
Ẹ ṣé. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin nìkan lè ń dá gbé gbogbo inú ilé, àti pé ìyàwó àtàwọn ọmọ yín ń kọ́? Then kí ló tún wá mú yín rò wípé ọmọ kékeré bíi tèmi ló wù yín kẹ́ fi ṣaya?
Ah, ó káre láyé sórí bíbí ire wọn ikọ̀ ságbárí ẹ nídìí ìwà àti ọ̀rọ̀ sísọ la fi mọ ọmọ tó ti léèrè jáde. Dájúdájú ìkan lára àwọn ọmọlúàbí ni wọ́. Lákọ̀ọ́kọ́ náà, jẹ́ ń ṣàlàyé fún ẹ. Láti ìgbà tí ìyàwó mi ti fi ikú ṣàgbà mi ni mo ti ń dágbé, àyàfi ọmọ tó wà nílé pẹ̀lú mi tó ń bá mi ṣiṣẹ́ ilé. Tí àwọn ọmọ mi tí ó dẹ̀ sọ ẹ̀wẹ̀, gbogbo àwọn ọmọ tí mo bí pátápátá ni Ọlọ́run ti bá mi kẹ́, wọ́n ti kàwé débi tó lápẹẹrẹ, gbogbo wọn náà sì ti wà ní ààyè wọn. Ìyẹn túmọ̀ sí wípé èmi nìkan pẹ̀lú ọmọ yẹn náà la ṣe wà ń bí ni. Lórí ìbéèrè kẹta, èyí tó fa fọgbọ́n yọ, lákọ̀ọ́kọ́ náà yẹ kó yé wọ náà pé mi ṣáà lè fẹ́ arúgbó kinní yẹn ni mo dẹ̀ tó fẹ́ fi ṣáàyà, àbí? Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, kò ní boundary.
Kò mọ ọmọdé ságbà, kò máa gbà sọmọdé, torí ibi tí ojú kòkòrò èèyàn bá so sí, ibẹ̀ náà lèèyàn ti máa ka. Ọ̀dọ̀ ẹni ojú kòkòrò tèmi wà. And máwòrán o, gbogbo ìgbà tí máa ń wá sọ́dọ̀ yín yẹn, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ torí tiẹ̀ ni mo ṣe ń wá o. That's the truth. Inú mi dẹ̀ dùn wó bí mo ṣe sọ fún ẹ, mo fẹ́ fẹ́. Lọ́jọ́ tèmi. Ó wá jẹ́ mélòó ni wọ́n kó wá? Kọ̀ńténà mélòó? Méje. Ọlọ́run má jẹ́, mẹ́sàn-án ní gbogbo kọ̀ńténà mi. Ṣó máa ń tá máa ṣe? Àjọ máa jí wọ port láàárọ̀ ọ̀la ni. In fact, màá wọ port manager, àjọ máa wá kọ̀ńténà mi méjì tó kù mi tó bá há sí ni. Yes, all right then.
Babalọ́lá, àní tó ra wa bá rìn, ká má tó òótọ́ ọ̀rọ̀ bára wa sọ.
Kí ni o torí?
Business tá a ṣe títí tá a fi da àgbà tá a dà yìí, èjì ò sí ní side wa mọ́. A ò ṣe ta ọ̀pọ̀lọpọ̀ àwọn warehouse tó níyẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tí bí yẹn, kó wá partner kan mọ́ra, kó fà á lé lọ́wọ́, kó máa bẹ́ẹ̀ mójútó wàhálà jàǹjàǹ kòkó. À ń sá sókè sá sódò, a fẹ́ mú nǹkan máa gbé fóònù ẹ, container ti dé, ó ti lọ. Ìjọ wo la fẹ́ sinmi?
Ah, ọ̀rọ̀ wà nù ẹ̀, torí wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀rọ̀ wà nù ẹ̀ and.
Ìgbín yẹn ti ready, sir.
Ṣé ẹ yí atamọ, ẹ yí àlùbọ́sà mọ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni, sir.
Lọ gbé wá.
Lọ gbé wá fún. Èwo tún ni o?
Ní kí náà èmi mà kàn ń wò ni owó jẹ́ ìsòtọ́ fún ẹ sórí Yéjídé tó fún mi yẹn. Ọmọlọ́mọ yẹn káì, ó níwà pẹ̀lẹ́. Gbogbo nǹkan tí mò ń expect lára obìnrin ni mo bá lára ẹ̀. Mi ní tó ẹ jẹ tí n bá ti wà pẹ̀lú ẹ̀ báyìí, ó máa ń dàbí ẹni pé ọ̀dọ́ ọmọ kékeré bíi tiẹ̀ lèmi pàápàá ní.
Tí n bá sọ pé èèyàn dáa, kó gbà kó dáa. Ọmọ tó dáa ni, ọmọ tó wúlò ni. Tó bá yẹ ni pé kò níyà, kò ní bàbá, ó dẹ̀ mú mi gẹ́gẹ́ bí bàbá ni, èmi náà wàá mú bí ọmọ.
Kí ni ẹni ṣe? Kí lèmi jọ lójú ẹ? Èmi ni ìyá, èmi ni bàbá ẹ.
Pàtẹ́wọ́ fún rẹ.
Èyí tó tiẹ̀ wá dùn mọ́ mi jù ni pé ìwọ kọ́ ló bí. Tó lónìí jẹ́ ń fẹ́. Ìgbà yẹn ló máa di pé ọmọ ẹ ló fẹ́ fẹ́ kìnìún kan.
O mọ̀ pé kò tọ̀nà nìyẹn.
Èwo ló ń jẹ́ òtọ̀nà?
Kò tọ̀nà.
Lọ́jọ́ kó.
A lè fọmọ ara wa.
Ẹ ṣe ọmọ ta ló ń fẹ́ lọ́hùn.
Hello.
Hello, ọ̀rẹ́.
Ah, Babalọ́lá, ẹ kú ọjọ́ mẹ́ta, ìpẹ̀lẹ́ o.
Ṣàlàáfíà ni?
Gbogbo ẹ̀ ń dùn. Wọ́n wà, àwọn náà wọ́n fi báyìí, àwọn náà wà.
Ẹ̀yin, lórí ọ̀rọ̀ Yéjídé ni mo pè ẹ́ fún.
Ẹ kí ni Yéjídé ṣe?
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tó gbà mí lọ́jọ́sí. Ẹ mò ń ronú wípé mo fẹ́ establish ẹ ni, Mo fẹ́ ṣe supermarket tó lápẹẹrẹ kan kí n ṣe fún un.
Òun ló fẹ́ lò. Ó dáa.
Ó dà bẹ́ẹ̀.
Ah, ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni. Ah, ọmọ tó dáa tó ṣe fọkàn tán.
Ẹ but ìdí tí mo ṣe wá ń pè ẹ́ gangan ni wípé mi mọ bó ṣe máa rí lójú ẹ, ṣé ò ní bínú sí i torí pé mo fẹ́ mú kúrò lọ́dọ̀ ẹ pàtì bẹ́ẹ̀ yẹn?
Ọ̀nà kò díṣẹ́ mi lọ́wọ́, kò di lọ́wọ́. Inú mi àti ẹ̀dùn gan tọrọ ọmọ tó ṣe fọkàn tẹ̀ ni.
Oh, that's my friend. O ṣé, o ṣé, thank you so much. Yeah, o ṣé. Ṣé Kúnmi Azeem nìyẹn. That's my first son. Computer analyst ni. Chicago ló wà ń bẹ̀ tiẹ̀. In fact, òun ló wà in charge ICT wọn. In fact, very brilliant child.
Just like me, guy.
Ah! That is my daughter, Kumbi. She's my love. Nínú gbogbo àwọn ọmọ tí mo bí pátápátá, òun ló understand jù. Ah! Ṣorí ńgbà tí ìyá ẹ̀ wà láyé, wọ́n jọ máa ń ṣorogún ni.
Mo ti ń jowó.
Ah! You better be prepared. Abẹ́ ṣorogún. Ẹ̀bọ̀ luck tí wọ́n ní òun ni wípé kò sí lákàtà mi bímọ, Àbújá ló wà. Ah! Ìjọ̀gbọ̀n ò ṣe é nìkan fà á. That's my second son. Ó ní agídí. Sórí kò sí onítọ̀hún tó lè change mind ẹ̀ tó bá ti believe nínú kankan. That's it. Kúnlẹ́ẹ̀lẹ̀ orúkọ tí mo pè. Ọ̀rọ̀ ẹ̀ kọjá bẹ́ẹ̀. Ṣé wọ́n yẹn? Ẹ̀ Canada ló ń wà ní tiẹ̀, ó ṣe finish masters ni. Èmi wàá mọ̀ bóyá ó máa fẹ́ dúró sọ́hún bí ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ máa wálé. Ṣé o sì headache? Ìyẹn ò ṣe nǹkan tó tó. Ti sọ ọmọ tí wọ́n mọ àwọn àdé àbílẹ̀ tó bá ti fẹ́ ká wọnú ilé lọ. That's my man. Ẹ jẹ́ wọlé lọ. Yes, oh my. Yep. Ìwọ ò tiẹ̀ jẹ́rìí bàbá tó ní ni tí wọn náà bá rí wa mọ̀ pé ó beautiful. Mo mọ nǹkan tẹ́yìn ọmọ mi lè fẹ́ kẹ́ ẹ. Yes. Okay, dear. All right, until then. Yeah, bye. Àwọn bàbá ọkọ ẹ nìyẹn o.
Àlàáfíà náà wà.
Àdúpẹ́. Wọ́n lè wait láti meet ẹ. Wọ́n ní kí n send photograph ẹ sáwọn. So wà wá lọ ya photo oríṣiríṣi kí n send ẹ sáwọn.
Yes.
They are nice people, nice children.
Àtẹlẹ́ ìtẹ̀sán kan jẹ́ Kúnlé tó lágídí gan yẹn náà.
Ẹ ó kàn ní principle ni, kì í ṣe alágídí, ó máa like ẹ gan.
That's nice. That's nice.
Kò sí ni tí ọba ti rí fọ́tò ẹ̀, ìwọ náà. Jẹ́ kí mi náà lọ sáré ṣáwà. Mo bọ̀. Yeah. Ah, my dear. Ṣé wàá pa?
Báwo ni iṣẹ́ lẹ́yìn?
Oh, fine, I'm alright.
Manager ń kọ́, báwo lè ń ṣe sí?
Ah, honestly, she's really trying. Because mo rí pé ó ní good relationship pẹ̀lú àwọn customers wa. Ó dẹ̀ jẹ́ kọjá ìyá gan, you know.
Oh, àyẹn gan ló important jù. Ah, that's good. Anyway, tó bá continue bẹ́ẹ̀ yẹn, a ò ní pẹ́ increase salary ẹ̀.
Ah, well, that was nice.
Kí ló ṣe?
Àyà ń rìn mí ni mo dẹ̀ ti ń feel weak fún bí ọjọ́ 3 díẹ̀.
Ah, kí ló wá rò bó lè fà á?
Mo ń rò pé oyún ni. Oyún.
Kí ló ṣe rò bẹ́ẹ̀?
Ó ti ṣe díẹ̀ tí menstruation mi ti cease. So, mo kàn feel pé bóyá stress ló jẹ́ kó cease.
Ẹni gbọ́dọ̀ lọ rí dókítà wa ni ah oyún. That's my baby.
Honestly, you look so happy these days.
What do you expect? Hmm? From old Papa Yongi? Ó mọ̀ wípé téèyàn bá nírú èyí lẹ́gbẹ̀ẹ́, ojoojúmọ́ nínú ẹ̀ máa máa dùn. Bínú èèyàn bá dẹ̀ ti ń dùn ni ó máa máa fresh sí. Ó yàtọ̀ sẹ́kún. And apart from that, I am expecting your baby.
Ah, old Papa Yongi.
Yes. Eh?
Expectant father.
Kí ló yẹ sọ o Papa Yongi yẹn jẹ́ tó wọ̀?
Old Papa Yongi.
No. Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ tó máa máa pronounce tó máa jẹ́ kí ìjì ẹ̀yẹn kó máa yọ in public mi like ẹ̀. Ah, n tí mo appreciate káwọn míì tó máa bá mi sọ pé yẹ ò fine púpọ̀. Yes, who is it? Ah, photographer. Ṣé fọ́tò ìyàwó mi kọ́ ló kó dé yìí?
Bẹ́ẹ̀ni sir.
Let's see. Wow. This is a beautiful photograph. Ah. Ṣé o sì ṣàṣìjẹwọ́ lówó ni?
Rárá sir, mo ṣe fẹ́ ní kí n máa lọ sí náà nìyẹn sir.
Ó yé mi, èwo ládé ṣẹ̀ máa dágbére mò ń lọ. Tó bá ti kọrí sọ́nà, àá mọ̀ pé o ti ń lọ nìyẹn. Àbí?
Thank you, sir. Ẹ ṣé gan sir. Ó dà o.
Ìwọ máa lọ jẹ.
Ó dàbọ̀.
Ah, nice photograph.
I'm happy you like it.
Ìyàwó mi ò kàn beautiful lásán, ó tún wà photogenic. In fact, ọ̀tọ̀ ni kí èèyàn fine kí kámẹ́rà má lè gbé jáde, but ó gbé tiẹ̀ jáde distinctly.
Thank you so much.
But come, come, come. Ìwà lélẹ̀ tó lọ múra ètò tó fi tó faṣọ bo gbogbo ara ẹ̀ yìí.
Uh-uh, ọkọ mi. Ẹ mọ̀ pé kò ní dá kí n ṣíra sílẹ̀ because àwọn pictures yìí, àwọn bàbá ọkọ mi àti ọkọ mi lè fẹ́ send ẹ̀ sí. Wọ́n máa wá rò pé irú ọmọ wo ni dájú.
No, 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 kò ní meaning lọ́dọ̀ àwọn ọmọ tèmi ẹ́ àwọn ọmọ tèmi tán rí wájú tán rẹ́yìn tán rọ̀tún tán ròsì kí ni jẹ́ bẹ́ẹ̀ sórí gbogbo ohun tèmi bá rí tí mo like tí mo appreciate gbogbo ẹ̀ náà làwọn ọmọ mi náà máa ń like ẹ̀wọ̀n yẹn.
I can't wait to meet them.
Ah, very good.
Hello? Yes. Mrs. Gigi Azim speaking. What? Níbo? Oh my God! Ẹ jọ̀ọ́, kí lorúkọ hospital yín? Okay, ẹ wò, mo ń bọ̀ sí, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ wò, manager, ẹ bá mi tọ́jú bí báyìí. Wọ́n dàgbà wọn accident.
Ah, Ọlọ́run fún wọn lálàáfíà o. Ah, oh my God.
Kí ló sọ fún mi? Ayé mi o. Ẹ jẹ́ kí n rọ́pò mi.
Minor accident.
Ayé mi o. Orí mi ò gbọ́dọ̀ ṣú o. Ayé kò sí ọ̀sán àti mi jẹ́wọ́ fún mi.
Kí lẹ fẹ́ tẹ́ bá fẹ́ sọ fún àyàwó ẹ̀ nílé?
Èmi ni ìyàwó ẹ̀.
We are very sorry.
Mo gbé!
Babalọ́lá.
Mo kú!
Babalọ́lá kẹ̀. Babalọ́lá.
Babalọ́lá ló tó báyìí o.
Yeah, all documents. Yeah, intact. Yeah, your father's friend and his younger brother. Yeah. Yeah. Mo mean, uncle. Eh? Yeah, is the witness to your father's will. Okay, what time do you want? Okay, tell others, right? Tell others to meet me by 3 p.m. tomorrow. And mind you, Kumi, please, we need to see tomorrow in order to go to the treasury, right? Yeah. And láti lọ sign for original paper yẹn tí daddy yín keep síbẹ̀. Is that okay with you? It's okay with you. Okay. Okay then. Bye. Yeah.
Hello, ẹ̀gbọ́n mi. Mo ń gbọ́ yín. Kí ló dé tẹ́ ṣe fẹ́ kí n wá gangan? Ṣé lórí pé kí n kàn wá sign yìí náà? Ah, ẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́ lè mọ̀ pé Àbújá síbi tẹ́ wà yẹn ò easy now. Ah, ó yẹ kẹ́yìn náà lè sign ẹ̀. Ẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́ lè sign ẹ̀ o, ẹ wò ó. Ah, ẹ ṣàkọ̀fẹ́ kí n wá. Okay. Time wo? 3 p.m. Okay. Mo ti gbọ́, no problem. All right. Ah, ẹ̀gbọ́n mi ṣá. All right.
Mo kí gbogbo wa pé a kú àdúrótì, a kú àṣẹ̀yìntẹ̀yìnṣe. Èmi mo pè yín tí mo dẹ̀ pé lọ́ọ̀yà náà wípé kí wọ́n wá ka will daddy wa kó tó di pé èmi travel padà. Mo fẹ́ ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí àkọ́bí níṣojú yín àti lọ́ọ̀yà náà. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ awuyewuye kankan rárá lẹ́yìn tí lọ́ọ̀yà bá ka will náà tán tí bàbá mi fi ọwọ́ sí. Over to you, barrister.
Thank you, my brother. Ó ṣé, mo dúpẹ́. But kó tó di pé mo ka will tó wà lọ́wọ́ mi, màá fẹ́ kí àbúrò olóògbé kí wọ́n mú copies tó wà lọ́wọ́ tiwọn ká fi compare tó wà lọ́wọ́ mi, bóyá ìyàtọ̀ wà níbẹ̀ tàbí kò sí ìyàtọ̀ before I continue with the will. Okay. Oh. Nígbà tí a ti rí pé nǹkan tó wà ní ọwọ́ àbúrò olóògbé pẹ̀lú tó wà lọ́wọ́ mi ó tálí pẹ̀lú ra wọn. Bí àkọsílẹ̀ will yẹn bó ṣe lọ lélẹ́yìí. Àkọ́bí mi Kúnlé Ayọ̀délé Kamal ní òun kò fẹ́ ohunkóhun nínú ogún mi. Ó ní kí n pín gbogbo rẹ̀ fún àwọn ẹbí pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo kọ́ Kúnmi, ó sì gbẹ̀kọ́. Tí Ọlọ́run sì tún jẹ́ kó ju èmi bàbá ẹ̀ lọ. That is to say, pẹ̀lú bí wọ́n ṣe kọ́ tó, ó tún ju bàbá ẹ̀ lọ. Good. Ṣùgbọ́n bó ti wù kó rí, ẹ bá mi kó ohun lílò mi bíi glasses mi, òrùka mi àti ìwé mi tí mo fẹ́ràn jù, that is the operators. Èmi ò mọ̀ ọ́ bó ṣe kọ síbẹ̀ yẹn, the operators fún, that is, he must continue with it. Now, ó tún sọ síwájú, ọmọ mi obìnrin Kúbi Ayọ̀lú Abibat ni mo fún ní ilé mi méjèèjì Tó wà nílùú Èkó, kí ẹ sì bá mi fún àwọn ọmọ tó bá bí ní ₦2 million as my own contribution to their education as they are growing up. That is, bó máa ṣe ń dàgbà ní kẹ́ ṣe máa fún wọn lówó yẹn. Second born mi, Kúnlé Ayọ̀mípọ̀sí Sodiq, ló ní ilé mi tó wà ní Abẹ́òkúta pẹ̀lú ₦2 million láti invest orí nǹkan tó bá wù. Ìyàwó mi kékeré tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́, Yéjídé Olúwàtúmí nínú Mary Amazin, ló ní estate mi tí a wà nínú ẹ̀ yìí. Òun ló ní supermarket tí mo open fún. Bákan náà, ẹ fún ọmọ inú ẹ̀ nílé mi tó wà ní Ìbàdàn, ẹ bá mi fún ní ₦2 million educational fund. Ṣé n gbọ́ báyìí? Good. Wọ́n ní ọmọ tó wà nínú ẹ̀, right, kẹ́ fún nílé lẹ́kẹ̀tọ́ wà fún ní ₦2 million educational fund. Ẹ fún àbúrò mi Báyọ̀nlé Azeem ní poultry mi tó wà ní Ìbàdàn, kí ẹ sì fún ọ̀rẹ́ mi ní ilé tó kọ́ clubhouse yẹn sí. Gbogbo tó bá kù ní àkáǹtì mi, ẹ fi ran àwọn opó àti àwọn ọmọ òrukàn lọ́wọ́. That is all. Àkọsílẹ̀ olóògbé kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Thank you.
Pẹ̀lẹ́ ìyàwó mi, Ọlọ́run á kúkú dúró tì ẹ́. Ṣé mo fẹ́ kó mọ̀ pé bí Ọlọ́run ṣe ní a máa mọ́ra náà la ṣe mọ́ra yìí. Gbàgbé toyún tó bàjẹ́ lára ẹ̀, ó ti wà nínú àkọsílẹ̀ yìí pé ìwọ náà máa nípìn nínú ogún dádì wa ni. Má wàá jẹ́ kí ogun so ẹ́ mọ́lẹ̀ o. Má jẹ́ kí ogun so ẹ́ mọ́lẹ̀. Tó bá ti rí ẹni tó wù ẹ́ láti fẹ́, you are free to go ahead, please. Àbí báwo ni, àbúrò mi?
Yes, you are right. Àǹtí Yéjídé, ẹ wò, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ kì í ṣe ìyàwó daddy mọ́ o. Ẹ ti wá di lára àwa ọmọ báyìí. And nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé mo máa fẹ́ kẹ́ lo opportunity yìí dáadáa. And anytime tí ẹ̀gbọ́n mi bá ti dé sí Nàìjíríà, wá fi opportunity wá fi meet yín.
Ẹ ṣé gan-an, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run tó ti yín náà ṣe. Gbogbo bí tẹ́ bá dẹ̀ ti fẹsẹ̀ yín tẹ̀ báyìí, Ọlọ́run máa gbàgbé fún yín. Ẹ̀yin náà máa bá láàánú pàdé. Ẹ ṣé gan.
Àdúpẹ́. Ẹ̀rí báyìí, ẹ̀gbọ́n mi Babalọ́lá, ìtàdógún mẹ́rù tí ó ṣẹ̀jẹ̀ bó ti rí lówó o, inú rẹ̀ dáa pọ̀. Mo sì bẹ́yìn àbúrò mi dúpẹ́. Ọlọ́run wà pẹ̀lú yín.
Hello? Hello? Yeah, èmi ni mò ń sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀? Kúnlé. Ẹ jọ̀ọ́, Kúnlé wo ni mò ń bá sọ̀rọ̀ o? Ah? Kúnlé Azem. Hello, Kúnlé. Ah, okay, mo ti gbọ́. Mo ti gbọ́. Kúnlé, Kúnlé, jẹ́jẹ́ mi ni mo jókòó. Má kí ọwọ́ bọ̀ mí lẹ́nu kí má bàa gé ẹ jẹ.
Gbàgbé, ò lè gé mi jẹ. Wọ́ nǹkan tí máa bá ẹ fà, máa make sure kó kúrò nínú ilé yìí. Dọ́tún yọ lọ́n, ṣé wọ́n rán ẹsẹ̀ bí mi ni? Dáhùn náà. Mo ti rántí pé ò lójú tì. Ìran yín kan ò lójú tì, ò lójú tì rárá. O tún gbéra, o tún wá sínú ilé yìí.
Lẹ́nu ẹ̀.
O tún wá jókòó ti property. Wọ́n tí bá bá ẹ fà tán, kò ní sí aláyẹn tó máa kó ẹ̀kọ́ tó sá kúrò nílé yìí.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣọ́nà ló dẹ̀ sọ yẹn ṣá. Aṣọ ò ti ẹ̀gbọ́n aṣọ́pọ̀nù àpọ̀jà ni ẹ bó ṣe ga tó yìí. Mo rò bóyá kó o ti gbọ́n ni ìwà lé mi jáde in my own house. Ó máa ń tan rẹ̀.
Your house.
Wo, tí bá ní kí n ro nǹkan tó ṣe fún mi, ó yẹ kí n pa ẹ́ dànù ni. Ṣùgbọ́n bá a ṣe wà yìí, a ti ti òjèbo ló ṣàlọ́wọ́. Ó kú bá bẹ́ẹ̀ tó máa bọ̀.
Irọ́ ló pa. Wọ́ máa bọ́, máa kán, máa tẹ̀ mọ́lẹ̀, máa sọnù, máa ṣe yálàyàlà. Gbà bẹ́ẹ̀. Wo, let me tell you something. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Máa jí pẹ̀lú ẹ̀.
Wàhálà ìwọ̀n bí ẹ dá.
You wait and see.
A ní wọ̀n bí ẹ dá.
Wait and see. Ìwọ olè ọlọ́ṣà, ó tún jókòó tí property bàbá mi. I'll deal with you.
Kúnlé, Kúnlé, come back here. Kúnlé. Hey. Oh. Hey.
Kúnlé, Kúnlé, what are you saying? Ọ̀pọ̀ ọ̀rọ̀ lódùn jà ní.
Tí o ṣe rò lẹ́jọ́ náà. Daddy ẹ fẹ́, èmi mo kọ́kọ́ fẹ́ ẹ, later daddy ẹ wá fẹ́. Can you say it out? Ṣó ṣe sọ síta ni? Tell me.
Ẹ lọ́ọ̀yà, ẹ wo, èmi ò bàjá. Mo kó má bọ́ sí rẹ jẹ fún mi ni.
How do you mean?
Mi fẹ́ kó yàn mí jẹ. Mi fẹ́ kó yàn mí jẹ ní.
Lọ́nà wo? Wà á jẹ̀bi bọ̀ pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé. Listen to me, kò síbi tó fẹ́ lọ tó ní ṣe kíni tó ní jẹ̀bi bọ̀.
Jẹ̀bi? How?
Ṣọ̀pẹ́ dáadẹ́ kí dáadẹ́ tó kú ló tí property fún Yejide. Ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀, right? Yeah, wọ́n ti agree láti ṣe kíni. Then they did not go against it. What else do you want you to do? That is it. Kí ló fẹ́ ṣe? That state, why is it so important to you?
Ah, lọ́ọ̀yà, ṣẹ́rí tí èèyàn bá ní estate yẹn kò lè tó ṣe mọ́ láyé yìí.
Oh, boy, estate ìwọ náà ló ní now.
Èmi? In what way?
Listen, ṣé bó sọ fún mi pé nígbà tó wà ní school, ọmọ yẹn ló ń fẹ́?
Yes, tí owó lóyún fún mi, but mo gbà oyún yẹn, I rejected that pregnancy. Why? But come to think of it, lawyer, Yéjídé lóyún fún mi ńgbà yẹn, kò ní nǹkan kan ṣe pẹ̀lú èyí tá à ń fà yìí.
Ẹ wo ní í ṣe lọ́pọ̀lọpọ̀. Ṣé o mọ̀ pé tó bá lẹ́rù ló lẹ́rù ni? Jẹ́jídé lóyún fún ẹ, ó bímọ fún ẹ, then ó lóyún fún dáadẹ, right? Oyún yẹn bàjẹ́. Ṣé o mọ̀ pé ọmọ tó bí, you are the owner of the child. Òun ló ṣe wàá wí lọ́mọ yẹn fún. What else again do you want? It's your property, it's everything to you. Now, ọmọ kan tó máa ṣe, right? Wàá fojú ẹ mọ́ra. You call her, you talk to her, you pet her. Then gbogbo nǹkan tó ní pátápátá ìwọ ló ní. That's it.
Kúnlé, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí sí? Ìyàwó bàbá ẹ̀ ni mo jẹ́, á dẹ̀ lè fẹ́ra mọ́. Àti pé mi ò kí ń ṣèyàwó lásán, ìyàwó olórùka ni mí.
Yéjídé, ok, mo ti gbọ́, mo mọ̀ pé inú bí ẹni, but jọ, ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́, please.
Ọmọ, sórí pórí òpè rárá ṣá, òpònú àpọ̀dá ayé àtọ̀run ni ẹ́. Òpònú, ó tún fi fọ́kọ̀ ọmọ ni. Ìwọ, ò ń béèrè ọmọ lọ́wọ́ mi. Ọmọ wo?
Yéjídé, mo lọ́mọ lọ́dọ̀ ẹ̀. After all, ó lóyún fún mi nígbà tí àwọn school. Jọ, please, má fi yẹn dájú mi, jẹ́ kí n rọ́mọ mi. Ibo lọmọ mi wà, jọ, please.
Lóòótọ́ ni mo lóyún fún ẹ, ò parọ́. Àmọ́ ká ló ti gba oyún gbà yẹn ni. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ bá má ṣẹlẹ̀, bóyá ò bá rọ́mọ lọ́wọ́ mi báyìí. Ah, mo máa jẹ ìyà o. Ojú mi máa rí tó o. Èmi ni mo mọ wàhálà àti dààmú pẹ̀lú ìṣòro tí mo dojúkọ. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́mi mi ò lọ sí. Mo ń béèrè ọmọ. O ti wá gbà pé wọ́n ló fún mi lóyún báyìí.
Yes, èmi ni. Èmi ni mo fún ẹ lóyún, 100% sure. No controversy.
Ọlọ́run máa tóbi lọ́ba o. O ti gbà pé wọ́n ló lọ́mọ.
Yeah, èmi ni.
Nígbà tó ti wá gbà pé wọ́n ló lóyún báyìí, ṣé o ṣetán láti gba nǹkan tí mo gbà? Torí nígbà tó dé, èmi náà gbà mọ́ra ni.
Kí ni nǹkan náà? I mean,
Oyún tó fún mi níjọ́sí, ọmọ tí mo fi bí ó ti ṣaláìsí.
ọmọ mi ti kú.
Bẹ́ẹ̀ ni, ọmọ ẹ ti kú. Ó kú ńgbà tí ò rí ìtọ́jú. Ah, ọmọ yẹn ṣàárẹ̀, mi náà ṣàárẹ̀. Ìyà yẹn máa jẹ wá, yẹn pọ̀ jù. Ah, kí ló dé? Àmọ́ bó ṣe wù Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀. Ọlọ́run mẹ́mi ọmọ, ṣùgbọ́n dẹ́mi tèmi sí. Don't touch me! Mo jẹ́ kí n sọ fún ẹ. Mi ò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí. Mi ò dẹ̀ fẹ́ lóko èèyàn lọ́rùn. Kúnlé, mi ò fẹ́ rí ẹ mọ́ sàkání mi rárá. Kó o wo agbègbè yìí dáadáa. Ìjọ́ tí n bá tún rí ẹ nítòsí mi, mi ò mọ̀ nǹkan tí màá fi ẹ́ dá lára o. Ó yá, jáde síta.
Fún tó bá rò wípé o ní nǹkan lè tó fẹ́ ṣe sí mi, irọ́ ló pa o, torí labalábá tó bá dìgbò lẹ́gùn, aṣọ ẹ̀ á fàyà. Ó yá, jáde síta. Kúnlé, I said get out of my house. I mean now. Tó bá jáde, máa pọlọ́pàá sí ọ. Ṣé o pé mo bẹ ṣeré ni? Mo ní kó jáde síta nílé mi.